Adéyẹmí, Ọ̀wọ̀ Adé ló gbàdé. Jíjí lájí o, làrọ̀ bá wa.
Ọmọ òwò adé ẹlẹ́wù ẹ̀tù.
Jíjí làjí o, làrọ́bà wa.
Làrọ̀ bá wa o.
Jíjí làjí o, làrọ́bà wa. Lẹ́yìn ọba Adéyẹmí, Ọ̀wọ̀ Adé ló gbàdé. Jíjí làjí o, làrọ́bà wa.
Ogun Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹ ọmọ Àtìbà ẹkú àmójúbà ọba tuntun. Gbogbo ọmọ Aláàfin Ọ̀yọ́ ẹkú àmójúbà ọba tuntun ọmọ Ọ̀rànyàn. Ọmọ àjòwú yọkọ lẹ́nu ẹkú àlejò ajíṣe bí Ọ̀yọ́ làárí o ẹni ṣe bí bàbá ẹnìkọ̀ọ̀kan ẹni méjì ọmọ tẹ̀lá. Ọba Akíìmù Abímbọ́lá Ẹlẹ́wù Ẹ̀tù Ọ̀wọ̀ Adédọ́ba. Ṣàngó láláàfin Ọ̀yọ́ kúkú jẹ́. Pákó bí ọkùnrin ogun wọn mọ̀ pé yóò dẹ̀rù odi káyà mọ́ wọn lọ́wọ́ ní kábíyèsí Ọ̀wọ̀ Adé Abímbọ́lá. Ọ̀wọ̀ Adégbàdé orí ni mú ní ìdájọ́. Orí adé ọba láàfin tọ̀yọ́ o.